Ìròyìn ọjọ́rọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Wonderful Ẹ̀fùwà pẹ̀lú oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Ṣèyí Mákindé, ẹgbẹ́ òṣèlú APC tako ara wọn lórí 63 bílíọ̀nù náírà tí wọ́n fẹ́ fi tún ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Mi ò ṣègbéyàwó pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè, kò mọ ẹbí mi kankan, Wùmí Ajíbóyè. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rọ̀ nípa ilégbèé gómìnà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde rèé wípé yóò jẹ́ títúnṣe pẹ̀lú owó tó lé ní bílíọ̀nù 63 náírà. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ni ìkéde náà ti mú lọ́wọ́, bẹ̀rẹ̀ láti orí ìtàkùn ayélujára àti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. BBC Yorùbá kàn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tan ìmọ́lẹ̀ sí ariwo tí àwọn èèyàn ń pa lórí ìgbésẹ̀ náà. Àlàyé tí Kọmíṣánná fún Ètò Ìròyìn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé ṣe fún akọ̀ròyìn. Oyèládé ní ẹnìkankan kò ké gbàjarè lórí 180 bílíọ̀nù náírà tí Gómìnà Ṣèyí Mákindé fi ń san owó oṣù àwọn òṣìṣẹ́ lọ́dọọdún àti àwọn iṣẹ́ ribiribi míì tí ìjọba ń ṣe fún aráàlú, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé tí gómìnà àtàwọn àlejò rẹ̀ fẹ́ máa dé sí ló wá di ariwo. Lára àwọn nǹkan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ ṣe sí ilégbèé náà ní ibi tí ọkọ̀ òfurufú hẹlikópítà yóò máa bà sí, ìyẹn helipad. Kọmíṣánná fún ètò ìròyìn nípìnlẹ̀ Ọ̀yọ́ tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lára àwọn èrèdí tí owó náà fi pọ̀ ni pé òkè òkun ni wọ́n ó ti ra gbogbo ohun èlò ìkọ́lé tí wọ́n fẹ́ lò sí ilégbèé náà, àti wípé gbogbo wa la mọ nǹkan tí dọ́là ń sọ. Bákan náà ni a bá alukoro ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀, Wálé Sádàrè sọ̀rọ̀. Àlàyé tó ṣe ni pé kò sí nǹkan tó burú nínú àtúnṣe tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ ṣe, ṣùgbọ́n owó tí wọ́n bù fún àkànṣe iṣẹ́ náà ti pọ̀ jù. Gbajúgbajà òṣèré tíátà Ọmọ́wùnmí Ajíbóyè ti sọ̀rọ̀ síta lórí àjọṣepọ̀ rẹ̀ tó wà láàrin òun àti akẹgbẹ́ rẹ̀ tóun náà jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tíátà, ìyẹn Ṣẹ́gun Ògúngbè. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú Oyinmomo TV, Ajíbóyè ní òun kò fi ìgbà kankan wà nínú ìgbéyàwó pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè. Ó ní Ṣẹ́gun Ògúngbè kò mọ àwọn mọ̀lẹ́bí òun yàtọ̀ sí ọ̀rẹ́ àbúrò òun tó wà ní ìlú Èkó. Àgbà òṣèré ọ̀hún tó bímọ méjì fún Ṣẹ́gun Ògúngbè wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n ṣe pẹ̀lẹ́ pẹ̀lú rẹ̀ nítorí kò kí ń ṣe èèyàn burúkú. Wùnmí sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà tó sọ wípé nígbà tí òun wà nínú ìgbésí ayé Ṣẹ́gun Ògúngbè, nǹkan dára fún òun tí nǹkan sì tún dára fún òun nígbà tí òun kúrò nílé rẹ̀. Ọdún 2023 ni ìpínyà wáyé láàrin Ṣẹ́gun Ògúngbè àti Wùnmí Ajíbóyè lẹ́yìn tí wọ́n bí ọmọ méjì fún ara wọn tán. Nínú àwọn òṣèré tíátà, òdú ní Ṣẹ́gun Ògúngbè, kì í ṣe àìmọ̀ fún olóko. Ó ti tó ọjọ́ mẹ́ta tí òṣèré tó ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí olùkọ̀tàn, olùdarí àti òṣèré bákan náà yìí ti ń dábìrà lágbo tíátà Nàìjíríà. Púpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni kò mọ̀ pé òṣèré yìí jẹ́ ọmọ Abẹ́òkúta lápá kan, tó sì tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkó lápá mìíràn. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba Ṣèyí Mákindé, ẹgbẹ́ òṣèlú APC tako ara wọn lórí 63 bílíọ̀nù náírà tí wọ́n fẹ́ fi tún ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Mi ò ṣègbéyàwó pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè, kò mọ ẹbí mi kankan, Wùnmí Ajíbóyè. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára wa bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Wonderful Ẹ̀fùwàpẹ́.